Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olú Ọlọ́run ayérayé o, Ọlọ́run àwámárìdì, Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tí ń jẹ́ mi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ó ní ẹ má wẹ̀, ẹ má ṣe bẹ̀rù. Ogun náà ó lóun lòun ní, òun náà bá ajá oníṣòwò kì yóò borí, nítorí pé àtijúká òun ti ṣẹ́gun ayé fún wa. Àwa képọ̀ wákàtí ọ̀wọ̀ yìí, ẹ wá dìde togun-togun. Ọlọ́run tó tẹ̀lé Yorùbá dó, tó dá wa ní Yorùbá ní takọtabo sílẹ̀ Yorùbá, tó dá wa ní Yorùbá láti ìpìlẹ̀ ìṣáyé wá, òun là ń ké pè. Ó di dandan kó dá wa lóhùn, ó di dandan kó gbóhùn ẹ̀bẹ̀ wa, ó di dandan kó dìde tógúntógún, tìjàtìjà, dìde nínú ìjì, dìde nínú agbára. Gbogbo àwọn ìjọba gbésùmọ̀mí tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ méjèèje tí wọ́n jókòó sípò tó yẹ kí àwọn aṣojú wa jókòó sí, Olúwa Ọlọ́run ayérayé, fi inú àti àrá fi ṣí wọn nídìí, fi ìdààmú àti wàhálà fi ṣí wọn nídìí, fi ìjì ṣí wọn nídìí. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí, kó gbàgbà lọ́wọ́ wọn. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí kó ní ipò tí wọ́n jókòó sí, kó gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run ayérayé, ọwọ́ agbátẹ́ fi ń jóná, gbé àwọn aṣojú wa bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ọwọ́ agbátẹ́ fi ń jó lọ́run iná, gbé àwọn aṣojú wa sí ipò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bẹ̀ sí máa ṣèjọba láwa ọmọ Yorùbá lórí. Ó di dandan, ó dẹ̀ ti dàṣẹ. Èyí tí mo wí arọ gbọ́dọ̀ rọ mọ́ ni, nítorí dandan níta iṣẹ́, ó di dandan kó ṣẹ, nítorí pé ẹ̀rọ Ọlọ́run àṣẹ wá ké pè yín. Gbogbo àlàkalẹ̀ tẹ gbélé màmá mú àlọ́wọ́, màmá wa mo dúpẹ́ Onítìrí Ayabíọ́lá, gbogbo àlàkalẹ̀ náà làwọn ọmọ Yorùbá yóò máa tẹ̀lé, làwọn aṣojú wa yóò máa tẹ̀lé títa yé. Àwa bá Ọlọ́run gágò dá májẹ̀mú, àbá ọlọ́dẹ olómìnira tí a dá májẹ̀mú, àbá Ọlọ́run Yorùbá dá májẹ̀mú pé àlàkalẹ̀ náà làwọn máa tẹ̀lé títí ayé, àlàkalẹ̀ náà làwọn aṣojú wa yóò máa tẹ̀lé tí a rán níṣẹ́ pé kó máa ṣojú wa nílẹ̀ Yorùbá, òun ni wọ́n máa tẹ̀lé títí ayé, wọn ò ní yí padà sọ́tún àsọ́sì, òun ló máa tẹ̀lé títí ayé. Ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tá a wá bínú obìnrin, bó ti ń kó pọ̀ nípa àtagbára tó afagbègbè bí ẹni tó bá lòun fẹ́ yí àlàkalẹ̀ náà tẹ gbélé màmá mọ́ àlọ́ òun fẹ́ yí padà, ìparun tí kò dé bá tilétilé tọ̀nà, kó parun tọmọtọmọ, kó parun tayataya, kó parun tọkọtọkọ, kó ṣòfò dànù láì ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀, kí iná kó jó lẹ́sẹ̀kẹsẹ̀, kí ìparun yìí kó dé bá lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ègbé ní lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ìpáyín kéke. Ọlọ́run ayérayé, kéèpì ọ́, gbogbo ibodè ẹnubodè tó wọlé Yorùbá, gbogbo àjẹgàba tí ń bẹ lẹ́nubodè tó wọlé Yorùbá, Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Ẹ ṣí wọn nídìí, ẹ kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run, ẹ ṣí wọn nídìí ní ẹnubodè tó wọlé Yorùbá. Olúwa lọ jọba níbẹ̀.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: Ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni.
Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Gbogbo ọmọ aládé, ẹ wá gbọ́ o, a kú ojú lọ́nà IYP DRY TV, ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ lórílẹ̀‐èdè olómìnira tiwantiwa ti Yorùbá tá ó ti máa gbọ́ròyìn òtítọ́ o, ìṣẹ̀lẹ̀ tó farasin àtàwọn ètò tí ń kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan-ò-jọ̀kan nípa àṣà, ìtàn àti ìwà ọmọlúàbí Yorùbá. Ìrọ̀rùn ló bá dé o, tóró máa wà lórí ìtàkùn ayélujára yìí, www.iypdrytv.com, àti lórí YouTube fún ẹ̀rọ alágbèéká wa. Lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́, láàjìn, IYP DRY TV ni wọ́n mọ̀ wò, òun ni wọ́n mọ̀ gbọ́.
IYP DRY TV, àmì ìgboro títí.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìwà ìtànjẹ àwọn amúnisìn.
Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìdàgbàsókè ìgbèríko.
Ọ̀fọ̀ ṣẹ̀ nípasẹ̀ ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà.
Ìjọba ajẹgàba ló ń fa ikú òjijì.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Nínú fọ́nrán kan la ti rí gbọ́ wípé ọkọ̀ tó ń lo iná mọ̀nàmọ́ná ti wà láti ayé gbọ̀ngàn, ṣùgbọ́n nítorí pé àwọn amúnisìn yìí fẹ́ máa jẹ èrè gọbọi lórí epo rọ̀bì àti epo bẹtiróòlù pẹ̀lú ìwà ìjẹgàba wọn lórí àwọn orílẹ̀-èdè mìíràn ni àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ ṣe fi irú nǹkan báyìí pamọ́ fún àgbáyé. Bí àwọn apanijayé yìí ṣe nífẹ̀ẹ́ owó ju ẹ̀mí ènìyàn lọ tó, ní 18 ọdún ni wọ́n ṣe ikú pa ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Stanley Meyer tó ṣe ọkọ̀ tó ń lo omi lásán láti ṣiṣẹ́ ní 19 ọdún, ṣùgbọ́n àwọn apanilẹ́kúnjayé yìí ṣekú pa ọkùnrin náà kó má bàa lè tẹ̀síwájú. Àwọn òyìnbó amúnisìn yìí mọ ọgbọ́n bí a ṣe ń fẹran sẹ́nu káwátì ṣe ọgbọ́n àti máa kojú bọ ìlú onílùú káàkiri ni wọ́n ṣe gbà láti lo ọkọ̀ tó ń lo mọ̀nàmọ́ná lágbàáyé báyìí. Àìmọye ìlú ni àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ yìí ti parun látàrí ìwà ìjẹgàba wọn. Ìdí ni pé aṣálẹ̀ ní ìlú tí Olódùmarè jogún fún àwọn alápò ìkà yìí, tí ilẹ̀ adúláwọ̀ sì kún fún wàrà àti oyin. Èyí ló fà á tí wọ́n fi ń lo onírúurú ète láti gba gbogbo àlùmọ́ọ́nì ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá MUA ti gbé ìpìlẹ̀ rere kalẹ̀ fún àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), wọ́n ṣèlérí pé ọmọ Yorùbá kò ní ti oko ẹrú kan bọ́ sí òmíràn. Orílẹ̀-èdè kankan lágbàáyé kò ní jẹ gàba lórí ẹ̀bùn tàbí ìmọ̀ IYP rárá. Ògo àti ẹ̀bùn àwọn ọmọ Yorùbá á búyọ nígbà tí àwọn ìjọba adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba láti tẹ̀síwájú iṣẹ́ ní pẹrẹu. Ní àkótán, ohun tí yóò jẹ́ kókó ìbáṣepọ̀ wa pẹ̀lú orílẹ̀-èdè tí ìbáà wù kó jẹ́ ni pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Gẹ́gẹ́ bí ìyá wa ti sọ fún wa, ilẹ̀ Yorùbá kò ní ta ohunkóhun ní rọ̀bì fún orílẹ̀-èdè kankan. Ohun tí a ó tà jáde yóò jẹ́ èyí tí a ti sọ di ohun lílò. Bẹ́ẹ̀ náà ni a ò ní fi orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá sílẹ̀ láti máa Orílẹ̀-èdè mìíràn lọ́rùn. Àwọn ìpìlẹ̀ rere yìí kò ní fààyè gba orílẹ̀-èdè kankan láti fi ìwọ̀sí lọ Democratic Republic of the Yorùbá (DRY).
Ìdàgbàsókè gbogbo ilẹ̀ Yorùbá ni ó jẹ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), lógún lábẹ́ ìṣàkóso àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún ìran Yorùbá nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Gẹ́gẹ́ bí màmá wa ti sọ, gbogbo ilẹ̀ Yorùbá ni ó máa ní ìdàgbàsókè àti ìgbáyégbádùn, èyí tó jẹ́ pé ibi yòówù kí a wà, ojúlówó ohun amáyédẹrùn àti ìgbé ayé àlàáfíà ni ó máa wà ní àrọ́wọ́tó. Láti mú èyí wá sí ìmúṣẹ, ìpele mẹ́rin ni yóò wà nínú ètò ìdàgbàsókè káàkiri ilẹ̀ Yorùbá. Ìpele ìlú ńlá (urban), ìlú kéékèèké (sub-urban), ìgbèríko (rural) àti ẹsẹ̀kùkú (sub-rural). Bẹ́ẹ̀ ni ìpele kọ̀ọ̀kan sì ní ojúṣe tirẹ̀ ní orílẹ̀-èdè DRY. Èyí túmọ̀ sí pé ìpele tí agbègbè kan bá wà ni ó máa ṣe àpèjúwe irú ohun amáyédẹrùn tí yóò wà níbẹ̀, yàtọ̀ sí àwọn bí omi, títì tó dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó máa wà níbi gbogbo. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, agbègbè tó jẹ́ pé àwọn ni wọ́n ń pèsè oúnjẹ fún orílẹ̀-èdè wa, ó ní àwọn ohun ìdàgbàsókè tí ó gbọ́dọ̀ wà níbẹ̀. Agbègbè tí ó jẹ́ pé ibẹ̀ ni àwọn iléeṣẹ́ ẹ̀rọ gbogbonìṣe pọ̀ sí, ó ní bí a ṣe máa ṣe ètò ìdàgbàsókè ibẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípasẹ̀ èyí, ìgbèríko ní iṣẹ́ tirẹ̀ ní orílẹ̀-èdè tí ìlú ńlá kò lè ṣe. Irú ìdàgbàsókè tí ó máa mú iṣẹ́ ìgbèríko dùn ṣe nínú ìrọ̀rùn ni ó máa wà níbẹ̀, yàtọ̀ sí àwọn ohun amáyédẹrùn tí ó jẹ́ kòṣeémánìí gbogbo DRY. Ohun tí à ń sọ ni pé ìgbèríko ní DRY kì í ṣe oko lásán tí ènìyàn máa pẹ̀gàn, ṣùgbọ́n yóò jẹ́ ibi àmúyangàn tí ipò rẹ̀ ní orílẹ̀-èdè kò ní ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn.
Ìbá ṣe wípé agbésùnmọ̀mí Nàìjíríà kò fipá dúró lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá (DRY), à bá má ti rí ìdojúkọ ìpànìyàn àti ìjínigbé tí àwọn Fúlàní ń ṣe ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí wá nítorí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ nípa ìlú Igbó-Ọrà tí a rí fọ́nrán àwọn obìnrin méjì kan tí wọ́n ń fi ìtara sọ̀rọ̀ nípa bí Fúlàní ṣe jí àwọn ènìyàn wọn bíi mẹ́rin gbé tí wọ́n sì pa méjì nínú wọn, lẹ́yìn tí wọ́n ti lọ jẹ́ ìpè ìwọ̀sí láti san owó tí wọ́n béèrè, ṣùgbọ́n tí ìdojúkọra ṣẹlẹ̀ láàárín àwọn Àmọ̀tẹ́kùn àti ajínigbé, tí ajínigbé sì torí èyí pa méjì nínú àwọn tí wọ́n jí gbé. Ìjọba ajẹgàba Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kì í ṣe ilẹ̀ rẹ. DRY jẹ́ orílẹ̀-èdè aṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024, lẹ́yìn tí a ti kọ́kọ́ kéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ìjọba ti wà lórí àlééfà lábẹ́ àkóso olórí ìjọba adelé, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, Arírèmáṣe Nàìjíríà jáde. Ìjẹgàba rẹ̀ ni ó ń ṣe okùnfà ìdààmú ìjínigbé tí ó ń dojúkọ ọmọ Yorùbá. Ṣèyí Mákindé, Sanwó-Olú, Adeleke, Dàpọ̀ Abíọ́dún, Abdulrahman Abdulrazaq, Òdòdó, Oyèbánjí, Ayédàtiwá, a tún ń sọ fún yín lẹ́ẹ̀kan sí i, Ẹ yéé hùwà ọ̀daràn, ẹ kúrò nínú àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní ilẹ̀ Yorùbá.
Ìjẹgàba àwọn ìkà agbésùnmọ̀mí Nàìjíríà ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ti sọ ayé àwọn ènìyàn di ìdàkudà o. Ìròyìn kan ló jáde lórí àwọn aláwo kan, Àáfáà Yínúsà Àtikókò àti Wàsíù Ajíkanlé, tí wọ́n ká orí òkú 16 mọ́ lọ́wọ́. Ìròyìn náà kò sọ pàtó ìlú tó jẹ́, ṣùgbọ́n orúkọ Yorùbá ni àwọn méjèèjì ń jẹ́. Tí a bá sì túṣu dé ìsàlẹ̀ ìkòkò, a ó bá ọwọ́ àwọn olóṣèlú àti agbófinró ajẹgàba Nàìjíríà níbẹ̀, nítorí ọwọ́ àwọn wọ̀nyí máa ń wà nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi. Irú kí ni èyí pẹ̀lú bí Olódùmarè ṣe pèsè ohun gbogbo tí yóò mú ayé dẹrùn fún ọmọ Yorùbá, ṣùgbọ́n nítorí ìjẹgàba àwọn ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà lórí ilẹ̀ wa ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́ o. Inú ìnira ni ará ìlú DRY wà látàrí ìjẹgàba apanilẹ́kúnjayé Nàìjíríà. Bí ó jẹ́ bẹ́ẹ̀ ni, kò ní sí ààyè fún àwọn ọ̀daràn náà láti hu irú ìwà yìí. Lóòótọ́, ìwà ìbàjẹ́ pátápátá gbáà ni àwọn ọ̀daràn méjì náà hù. Ó bani lọ́kàn jẹ́ o pé ọmọ aládé ló wá di ọ̀daràn nítorí àtijẹ. Àkókò wa tó báyìí kí agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa, kí a lè ṣe ètò orílẹ̀-èdè wa bó ti yẹ, kí atẹ́gùn àlàáfíà lè fẹ́ wọlé. Irú ìṣẹ̀lẹ̀ pípani láti ṣe oògùn owó tàbí láti ta ẹ̀yà ara ènìyàn kì í ṣe àṣà àti ìṣe ọmọ Yorùbá o. Àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ amúnisìn tó so wá papọ̀ mọ́ apanijayé Nàìjíríà ló fa irú ohun búburú yìí tí ènìyàn fi ń dá ẹ̀mí ẹlẹ́ran ara bíi tirẹ̀ légbodò láìpẹ́ ọjọ́. Olódùmarè sì ti lo màmá wa, Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, láti kó àwa ọmọ Yorùbá kúrò nínú ìgbèkùn ikú òjijì àti ìpànìyàn ṣẹbọ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tí ó múlé tì wá nípa òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí ìjọba wa sì tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 oṣù Igbe 2024, pẹ̀lú ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Ìjọba ajẹgàba Nàìjíríà, à ń kìlọ̀ fún ọ, jáde kúrò lórí ilẹ̀ wa kí ìjọba adelé wa bọ́ sí ipò ní oríkò iléeṣẹ́ ìjọba wa.
Ìkéde pàtàkì fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), láti fi gbogbo ẹ̀rí àṣemáṣe tí Fúlàní darandaran ti ṣe ní oko wọn tàbí ní agbègbè wọn ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n ti wó ilé wọn tàbí gba ilẹ̀ wọn lọ́nà àìtọ́, kí àwọn náà fi ẹ̀rí ránṣẹ́, yálà ṣíṣe fọ́nrán pẹ̀lú àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ tàbí yíya àwòrán ẹ̀rí náà láti fi ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Kí ìgbésẹ̀ tí kò ní jẹ́ kí irúfẹ́ ìwà aburú bẹ́ẹ̀ wáyé mọ́ lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní pẹrẹwu. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí náà, kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ ọmọ Yorùbá tàbí fi ọwọ́ ọlá gbá ọmọ ìbílẹ̀ Yorùbá kankan lójú, nítorí kò sí ààyè fún àparò kan láti ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ fi gbogbo ẹ̀rí àṣemáṣe náà ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +467 662 692 06 àbí 447 482 430 290 àbí +447 939 269 900. Lẹ́ẹ̀kan sí, +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Olódùmarè á dúró tì wá o.
Gbogbo ọmọ aládé, ẹ wá gbọ́ o, a kú ojú lọ́nà IYP DRY TV, ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ lórílẹ̀‐èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá tá ó ti máa gbọ́ròyìn òtítọ́ o, ìṣẹ̀lẹ̀ tó farasin àtàwọn ètò tí ń kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan-ò-jọ̀kan nípa àṣà, ìtàn àti ìwà ọmọlúàbí Yorùbá. Ìrọ̀rùn ló bá dé o, tóró máa wà lórí ìtàkùn ayélujára yìí, www.iypdrytv.com, àti lórí YouTube fún ẹ̀rọ alágbèéká wa. Lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́, láàjìn, IYP DRY TV ni ó mọ̀ wò, òun ni ó mọ̀ gbọ́.
IYP DRY TV, àmì gbòòrò tìtìtì.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìwà ìtànjẹ àwọn amúnisìn.
Ohun tí a gbé yẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá ní ìdàgbàsókè ìgbèríko.
Ọ̀fọ̀ ṣẹ̀ nípasẹ̀ ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà.
Ìjọba ajẹgàba ló ń fa ikú òjijì. A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.